Ẹ̀sín àti àbùkù ńlá ní ọ̀kan lára àwọn agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Amòfin Daniel Bwala, ni ló máa ṣe ní àsìkò tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ètò gbajúgbajà iléeṣẹ́ ìròyìn àwọn òyìnbó kan tí wọ́n ń pè ní Al Jazeera News, tó sì jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ láàrin Daniel Bwala àti oníròyìn iléeṣẹ́ Al Jazeera náà, ó mà ti di ètò di tọ́rọ́ ń fọ́nká, èyí tí àwọn èèyàn tí wọ́n ń gbà bí ẹni gba ẹgbẹ́ ọtí, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn alátakò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ẹ̀ òun ni wọ́n ń fi Daniel Bwala ni wọ́n fi ń ṣẹlẹ́yà gidigidi báyìí pé èrè irọ́ pípa àti èrè kéèyàn máa dalẹ̀ àti èrè kéèyàn máa ṣojú méjì òun ni Daniel Bwala ìní ó ti jẹ. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn agbẹnusọ gbòógì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Tinubu ní, ẹni tó sì jẹ́ àkọ́kọ́ ó ní Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ agbẹnusọ àkọ́kọ́. Ẹni tó tún dàbí agbẹnusọ kejì ó ní mínísítà ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá lórílẹ̀‐èdè lánàá, tó jẹ́ àgbà olóyè ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ ìlú abínibí ẹ̀, ìyẹn Olóyè Sunday Dáre. Ẹni tó sì ṣì kẹta ó ní Daniel Bwala yìí. Bí ẹ̀yin bá ti ń tẹ̀lé òṣèlú Nàìjíríà bọ̀, ẹ rántí pé Daniel Bwala òun náà kì í ṣe ọmọdé láàrin àwọn olóṣèlú. Ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tẹ́lẹ̀ ni. Kódà ẹ̀yìn igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, èèyàn Alhaji Atiku Abubakar, òní Daniel Bwala. Kódà lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Daniel Bwala ń ló ṣe agbẹnusọ, ọ̀kan lára àwọn agbẹnusọ ìpolongo ìbò Àtíkù. Ṣùgbọ́n kàyéfì ló máa jẹ́ fáwọn èèyàn pé ní kété tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó di ààrẹ, ìní Daniel Bwala ló máa fò kúrò lẹ́yìn Àtíkù ọ̀gá ẹ̀, tí ó lọ sá sẹ́yìn Tinubu, tí Tinubu sì fi ipò dá lọ́lá, tí ó sọ di ọ̀kan lára àwọn agbẹnusọ ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ti máa ń sọ̀rọ̀ burúkú sí Bwala látìgbà náà, tó sì tún máa ń kó àwọn fídíò ọ̀rọ̀ burúkú tó ti sọ sí Tinubu, pàápàá lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀. Ṣùgbọ́n tí Daniel Bwala tí kì í dá wọn lóhùn, tí ó sì máa ń gbà pa ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn àgbà ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ṣoṣo ní tó lóhùn. Ọ̀sẹ̀ tó kọjá ìní ẹ̀sín àti àbùkù ńlá màtá bá Daniel Bwala nígbà tó lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní iléeṣẹ́ Al Jazeera láti fi polongo Tinubu ọ̀gẹ́ àti iṣẹ́ rere tó ti ṣe. Ṣùgbọ́n níṣe ni òyìnbó tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún ni ló máa bẹ̀rẹ̀ sí ní máa bí léèrè pé nígbà tó ń fọn eré Tinubu, ṣó mọ̀ pé o ti pè ní oníjẹgúdújẹrá ẹ̀dá àti ẹni tí ó ní àwọn ẹrú ikú tó fi ń pààyàn kiri? Èyí tí Daniel Bwala lóhùn kò sọ, ṣùgbọ́n tí yẹn bẹ̀rẹ̀ sí ní máa fi àfihàn gbogbo fídíò tí Daniel Bwala ti sọ, tó sì jẹ́ pé níṣe ni ẹnu Daniel Bwala wọ̀ wò tí ojú tì í, tí ẹsẹ̀ wọ́ nílẹ̀. Látìgbà náà làwọn èèyàn ti ń pín fídíò náà kiri o, tí wọ́n sì ń fi Daniel Bwala tó fi ń ṣe ẹlẹ́yà kíkankíkan di àsìkò yìí.